Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé. Pé tẹ́ fi wo ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lákọ̀ọ́kọ́, akí gbogbo àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáláyé, àkó àṣekù ọdún ti ọdún Ifá, láṣẹ lọ́wọ́ Olódùmarè, ọdún yàgò fún wa. Gbogbo ẹ̀yin tẹ̀síjọ́ mọ́ káàárọ̀ òjíire káàkiri àgbáláyé, mo ṣe níwúre pé gbogbo apáta ẹ̀mí wa gùn, àwọn tá a rọ́dún yìí, ààrẹ mi ò nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà, àìkú báyìí ọ̀rọ̀. Bákan náà, mo rò pé gbogbo àwa olólùfẹ́ Ta Lọ́lọ́run, mo rò pé a ti gbọ́ ròyìn tó ń lọ lórí àwọn èèyàn Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́s tí wọ́n jí gbé. Gbogbo pé gbogbo la ti rí fọ́nrán bíi tí àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n ti lọ bá wọn tí wọ́n jí wọn gbé, tí wọ́n ti lọ bá wọn ní inú ibi tí wọ́n kó ìyàwó àbúrò Adélábù àti ìbejì ẹ̀ méjì, tí wọ́n dẹ̀ lọ rescue wọn jáde. Lákọ̀ọ́kọ́, ẹ rí i pé nígbà tí mo ṣe fídíò lórí ẹ̀, nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀, èmi sọ wípé àwọn eléyìí, mo ò ní pẹ́ fi wọ́n lẹ̀, wípé wọn ò ní pẹ́ fi wọ́n lẹ̀. Àmì ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kí ni mo rí tí mo fẹ́ pé àwọn eléyìí, ẹ̀rí ká tó gbọ́jọ́ mélòó mo ò fi wọ́n lẹ̀. Ẹ mọ̀ pé ìlú yìí ni ó dàbí bá èyí táwọn kan máa sọ ni pé ìpa tí wọ́n pọ̀ máa wo wọn yẹ pọ̀ máa gbẹ̀rí bẹ́ẹ̀. Ìṣe tí wọ́n ṣe ọmọ olówó, mo ò lè ṣe ọmọ mẹ̀kúnnù bẹ́ẹ̀. Nínú fọ́nrán yìí gan la tó mọ̀ láti mọ̀ láti mọ̀ pé àṣà àwọn tó jí gbé gan kò wọn ò kí ń ṣe bandit. Àwọn tó jí ìyàwó àbúrò Báyọ̀ Adélábù àtàwọn bíjì bèjì rẹ̀, àwọn tó jí wọn gbé, kódà àwọn ò kí ń ṣe bandit, torí ibi tó ti lọ ká wọn mẹ́yìn, inú ilé ni. Bandit sì káwọn tó bá jí gbé inú ilé, inú igbó lórí pápá ní wọ́n máa ń kó wọn sí. Èyí tí wọ́n bá sùn, wọ́n bá wọn sùn bẹ́ẹ̀. Èyí tí wọ́n bá gbọ́n lásán ya, èyí tí wọ́n bá pa, wọ́n pa ń bẹ̀. Bandit gbénu ilé. Ṣùgbọ́n sí ẹ mọ̀ pé orúkọ ọbú nǹkan tó bá ń ṣẹlẹ̀ náà làwọn yóò mọ̀ fi pè é. Táwọn pé fún àpẹẹrẹ, kí wọ́n ní lágbájá kan ó jalè ládùúgbò kan, ẹ̀ẹ̀kan pé ló jalè, kò wá sígbà tí ìkẹ́ bá ti wá sọnù ládùúgbò òun, ẹni ló gbé o, ẹni nǹkan ló gbé o, orúkọ ẹni wọ́n mọ̀ dá. Ó yẹ pé gbà tóun ó jalè, ó lè jẹ́ ewúrẹ́ ló gbé. Ṣùgbọ́n tí ọkọ̀ bá sọnù ládùúgbò, wọn ò ní ẹ lọ lé arákùnrin tó jẹ́ ewúrẹ́ ń jọ́ sí, torí wọ́n lẹ́ bá jalè lẹ́ẹ̀kan, tó bá daṣọ àná borí, aṣọ òsì, aṣọ ẹ̀tẹ́, aṣọ àbùkù òun ló dàbúra. Mo rò pé òun ló fà á tó jẹ́ pé ìgbà táwọn eléyìí jí bandit, wọ́n jíyàn gbé ni. Ó tún wá bọ́ sí àsìkò tí bandit jíyàn gbé làwọn náà tó wá jí ìyàwó àbúrò Báyọ̀ Adélábù àti ọmọ méjì gbé. Ibi tèmi wá ń lọ rèé, ìjọba ìlú yìí, ọlọ́pàá nínú fọ́nrán yìí, nígbà tí a gbọ́ ìròyìn nípa ẹ̀, a gbọ́ pé wọ́n ní wọ́n track wọn ni, wọ́n jí wọn gbé láàrin 4 days. Àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ bí iṣẹ́, wọ́n dẹ̀ track wọn, wọ́n dẹ̀ mú wọn láàrin ọjọ́ 4. Ó wáyà mí lẹ́nu pé ṣé pọ́lọ́pàá Nàìjíríà, ṣé pọ́pọ́lọ ọgbọ́n tí wọ́n fi mọ́ track wọn, ṣé pọ́ sì wà lórí wọn? Ṣé pọ́pọ́lọ tó fi mọ́ track èèyàn, tó fi mọ́ gbàyàn mú, ṣé pé kẹ̀kẹ́ pọ́ ti sọnù lórí wọn? Èmi ò bóyá ó ti sọnù tẹ́lẹ̀ ni. Nígbà wọ́n jí ọmọ 42 kó ní Ògbómọ̀ṣọ́ níléèwé, táwọn bandits kó lọ́nu igbó.
Pẹ̀lú olùkọ́.
Ẹ pẹ̀lú olùdarí, principal, àbí pẹ̀lú láti pé principal, olùkọ́ àgbà tó kó wọn lọ́nu igbó. Ó ti lóko ọ̀sẹ̀ 3 báyìí, tọ́lọ́pọ̀ ò rí track, ọlọ́pọ̀ ò fẹ́ wọnú igbó. Ṣùgbọ́n nígbà tó di pé wọ́n rí pé ó dà ìpá àwọn ilé ìṣẹ̀dá bandit, ó dà ìpá àwọn ara wa lélẹ́yìí, wọ́n track àwọn láàrin ọjọ́ 4. Ṣé pọ́lọ́pàá Nàìjíríà lè track ẹ̀ láàrin ọjọ́ 4, tí wọ́n ó sì mọ ibi tí àwọn èèyàn sáwọn ajínigbé sápamọ́ sí, tí wọ́n sì lọ bẹ̀ lọ bọ́ọ̀sì ibẹ̀? Fọ́nà yẹn náà gbogbo yín wò yẹn.
Àbí fídíò tẹ́ ṣó fún wa yìí, àbẹ́ ẹ̀kan ṣe fíìmù fún wa lásán ni? Tó yẹ pẹ́lú Nàìjíríà ó ti di acting, ó ti di AI. Torí táwọn kan sọ fún mi nìyẹn nígbà tí mo rí fídíò lánàá wípé ta Ọlọ́run mọ́ da wọn lóhùn, bóyá wọ́n kàn fi fídíò yìí ṣe kàjó ni, bóyá wọ́n lọ gbó fáwọn tó kidnap àbúrò ìyàwó Báyọ̀ Adélábù àtàwọn ọmọ àtàwọn ìbejì rẹ̀ ni, wípé bóyá wọ́n gbọ́dọ̀ gbó fún wọn lẹ́yìn, wọ́n wá fi wípé wọ́n lọ bọ́ọ̀sì wọn mọ́lẹ́ ṣe kàjó. Torí ẹ̀rí pé nínú fídíò yẹn, ìkàlà àwọn ajínigbé wọn ó tún wọnú sílì tí wọ́n tún yìnbọn sókè. Ní táwọn kan sọ fún mi ni pé kó jẹ́ pọ́lọ́pàá fi ṣe kàjó ni. Ó wá ju gàtẹ́ òjò gàtẹ́, ó fẹsẹ̀ méjì tìró. Mo ń gbọ́ from reliable source ní ọ̀sán yìí wípé nígbà tí wọ́n lọ lé yẹn, ilé tí wọ́n kidnap ìyàwó àbúrò ìyàwó Báyọ̀ Adélábù sí àti ìbejì ẹ̀, mo ń gbọ́ from reliable source lọ́sàn-án yìí wípé àwọn ọlọ́pàá arrest àwọn boys méjì ń bẹ̀, wípé wọ́n dẹ̀ ti release àwọn boys méjì tó arrest pẹ̀lú àwọn boys méjì tó arrest pẹ̀lú àbúrò ìyàwó Báyọ̀ Adélábù àti ìbejì ẹ̀ yẹn, pẹ̀lú màá yẹn àti ìbejì ẹ̀. Wọ́n ní wọ́n láwọn boys méjì tán, wọ́n arrest àwọn boys méjì. Wọ́n allegedly ni o, wọ́n sọ wípé àwọn ọlọ́pàá ti fún wọn bail. So ó wá ń fẹ́ máa fara pẹ́ yín tèmi ń gbọ́ wípé àbí àwọn Báyọ̀ Adélábù ti gbówó lọ tọ́kẹ̀ wá ṣe fíìmù fún wa ká má bàa fi sọ wọ́n lẹ́nu wípé àwọn ọmọ 42 tí wọ́n kó lọ, wọn ò gbà wọ́n lẹ̀, nípa àwọn ilé wọn lọ gbà á lẹ̀. Ibi ká mọ̀ sọ ká mọ̀ bá sọ wọ́n lẹ́nu pé wọ́n lọ fowó gbà wọ́n lẹ̀ náà fi sáré ṣe fíìmù pé wọ́n lọ bọ́ọ̀sì wọn. Èyí tó wá yè mí lẹ́nu ní tí mo tẹnu mọ́. Àyìn ọlọ́pàá wa, ẹ lágbára tó báyìí láti lọ bọ́ọ̀sì àwọn èèyàn mọ́lé láàrin ọjọ́ 4, ẹ sì gba wúmà yẹn àtàwọn ìbejì ẹ̀ jáde. Àwọn kan sì ti kóyàn èèyàn 42 láàrin ọ̀sẹ̀ mẹ́ta, ó ti ń poloko ọ̀sẹ̀ 3, ẹ sì mọ ọgbọ́n tí ẹ fi gbà àwọn èèyàn yẹn jáde. Wọ́n dẹ̀ ti kó wọ́n kó èèyàn mẹ́ta kan láàrin ọjọ́ 4, ẹ̀rí ìgbà jáde. Wọ́n sì kó àwọn 42 kan, ó ti lọ kọ ọ̀sẹ̀ 3. Ẹ ìjọba ọlọ́pàá sípẹ́ mọ́sẹ́ tó báyìí lẹ́ẹ̀rí yẹn 42 gbà jáde. Ní táwọn aráàlú ń sọ lèmi sọ fún yín. Àwọn aráàlú sọ wípé torí pé àbúrò ìyàwó Báyọ̀ Adélábù àwọn jólówó lẹ́sẹ̀ wá ọ̀nà àti gbà àwọn eyín lẹ̀ lóòrèkóòrè lọ́nà tó bá rí kó já sí. Wọ́n wá ní afárí àti òru ayọ̀ àkàlà lọ́rùn, afárí igun ayọ̀ àkàlà lọ́rùn, ó darí ó dorí àti òru alábẹ́kú. Ọmọ mi sọ pé ṣé èsè pé ọgbọ́n ìpátá pọmọ awo àpọ̀rọ̀ pọmọ ẹgbẹ̀rí bẹ́ẹ̀, ìgbà tá àpọ̀gbẹ̀rì àgbúrọ̀ pọmọ awo bẹ́ẹ̀, ṣé èsè ọgbọ́n tó ń dá fún wa nu? Ní kò jẹ́ pé ọgbọ́n ìpátá àpọ̀gbẹ̀rì àgbúrọ̀ pọmọ awo bẹ́ẹ̀, wípé ìgbà tá àpàwọn aráàlú tí ò léèyàn, àwọn aráàlú tí ò léèyàn, àwọn lè bọ́, àwọn lè wà ń gbẹ́kùn lọ gbére, ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ olówó agbúrọ̀ gbé ìgbésẹ̀ kó yá kánmọ́kánmọ́ kóbó lórí tiwọn. Àbí n tẹ́ ẹ̀ sọ fún wa ní fídíò yìí ni pé torí wípé àwọn yẹn lọ kidnap wọn sínú ilé lẹ́yìn ètè rí wọn tíráàkì, wípé torí pé àwọn bandit tiwọn inú igbó làwọn mọ́ kidnap wọn sí lẹ́sìn láwọn ẹ̀ tíráàkì. Àbí n tẹ́ ẹ̀ sọ fún wa ni pé ibìkan wà lórílẹ̀‐èdè yìí tí mo ò lè tíráàkì, torí fún gbogbo àwọn tá a bá lo Google Map dáadáa, gbogbo ilẹ̀ tó wà Nàìjíríà yìí kò síbi tí Google Map ò dé. Tó o bá mórí légbó, Google Map ó sọ pé inú orí igbó ló mórí lè. Tọ́wọ́ mọ̀ pé inú igbó ni, lọ sí Google Map, ó níbi kámẹ́rà kan bẹ̀rẹ̀ tó máa wo graphics, yóò display gbogbo inú igbó yẹn fún ẹ. Igi tó wà nínú igbó yẹn, Google Map ó gbé jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wo Google Map dáadáa, kó kàn ní pé location of kinní kan forest, Location of ẹ tó kàn bẹ̀rẹ̀ lórí Google, Google yóò kọ́ra gbé fọ́tò bẹ̀ wá. Tó bá níbẹ̀ yẹn recently, ibi tó wà yẹn, igi tó wà níbẹ̀, Google Map ó gbé wá pé igi kan wà níbí, àwọn ewé tó wà níbẹ̀ yóò sú ẹ̀. So bóyá tá a fẹ́ máa claim fún wa ni pé torí pọ́dọ̀ àwọn bandits jẹnu gbó làwọn ò ṣe rí track, gbọ́ torí pé lè jẹnu ilé ó jà ní ìlú làwọn ṣe rí track. Tàìkọ́ pé wọ́n claim ni pé ọ̀dọ̀ ibi táwọn bandits ń gbogbo àwọn ọmọ lọ, network níbẹ̀, irọ́ sì ni, torí àwọn bandits yẹn wọ́n ń ṣe fídíò. Woman principal tí wọ́n gbé yẹn, wọ́n ṣe fídíò ẹ̀ tí wọ́n send ẹ̀ sáwọn èèyàn, network náà fi ń send ẹ̀. Àti ẹ̀dùpẹ́ lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ followers wa, torí wọ́n lóye làwọn àgbà wọn wò nígbà tí wọ́n jí arábìnrin gbé àtàwọn ọmọ rẹ̀, èyí ìyàwó àbúrò ìyàwó àbúrò báwo Adélábù, àwọn ló làwọn tó ń comment lọ́dà comment ṣe wá sọ pé à ipe tó ṣẹlẹ̀ yìí, wípé wọ́n kẹ́ pé wọ́n bandit ni, wípé kì í ṣe bandit. According to video táwọn èèyàn rí yẹn làwọn sọ pé à eléyìí ò lè jẹ́ bandit. Nígbà táwọn náà wá padà rí, torí ọkọ̀ kan bíi Camry náà gbé wá fáwọn tó bá rí fídíò yẹn, ọkọ̀ kan bíi Camry náà gbé wá, torí mo padà get fídíò yẹn fẹ́ẹ́ tá a bá rí ọkọ̀ bíi Camry, àwọn kan record ẹ̀ ládùúgbò yẹn, kódà inú ìgboro ni. Ẹ̀ tó wà mọ̀ challenge dáadáa, wọ́n kidnap wọn, wọ́n dẹ̀ jà sórí double ní ring road, wọ́n dẹ̀ ya sọ́nà ring road, wọ́n bọ́ sí double ring road, wọ́n kidnap wọn, bọ́ sí double ring road, wọ́n dẹ̀ ya sọ́nà ring road. But ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, torí inú ibi tó ti kidnap, bí inú agboolé báyìí ni, bí inú àdúgbò náà ti kidnap. But tó bá ti ya sí main road, ẹnìyẹn kò ní mọ̀ pé kidnap mọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa sọ pé àwọn ilé ò kì í ṣe bandit. Pẹ̀lú gbogbo tá a rí inú fídíò tá a padà rí náà, a rí pé ó dà ipá àwọn ilé ò kì í ṣe bandit, àwọn kidnapper lásán ni. Ọ̀tọ̀ làjẹ̀dá bandit, ọ̀tọ̀ làjẹ̀dá tiwọn náà, ṣùgbọ́n olè lórí ibú ni. Bó lè bá jalè lẹ́ẹ̀kan, kí wọ́n mọ jalè ládùúgbò gbogbo ọdún, olè náà wọ́n mọ̀ tọ́ka sí. Ṣùgbọ́n ibi tá a lọ gangan ni pé ẹ̀yin ìjọba ọlọ́pàá, ṣé n táwọn èèyàn ń sọ nípa yín, ṣé ká sọ pé bẹ́ẹ̀ lórí ni? Wọ́n tí wọ́n sọ pé àwọn ọmọ tó kó lọ sínú igbó, àwọn kan lóṣèlú náà fi ń ṣe, àwọn kan láàrẹ mọ̀ ń pẹ̀, àwọn kan ní gómìnà mọ̀ ń pẹ̀. Ó wá jọ gàtẹ́ ò jọ gàtẹ́, ó bẹ̀rẹ̀ sẹ̀ méjì tí ro. Olóyè Sunday Igboho ó ṣe fídíò, òun ó ń lọ gúnnu fídíò rẹ̀ pé kí gómìnà Ṣèyí Mákindé ó dákun, kó fóun láyè kóun lọ gbà ọmọ wá. Olóyè Sunday Igboho sọ pé ààrẹ ti fóun láyè kóun lọ gbà ọmọ. Ó ní gómìnà Ṣèyí Mákindé ní fóun láyè kóun lọ gbà ọmọ. Sáwọn tó wá lóṣèlú ni sáwọn lè sọ pé wọn ò rí sọ báyìí. Nígbà jẹ́ pé gbàtà káwọn ọmọ tí ọlọ́pàá rí, ọlọ́pàá sáré rí, wọ́n sáré mọ́ tán fi ń track, wọ́n track jáde láàrin ọjọ́ 4. Ṣùgbọ́n kọ́ ọmọ ọlọ́mọ wọ́n ti lo ọ̀sẹ̀ 3. Ọlọ́pàá device ọlọ́pàá fi ń track ó bàjẹ́ láàrin bí ọ̀sẹ̀ 3 wọn. Bọ̀ nígbà tí wọ́n sáré gbá àwọn ọmọ ìyàwó àbúrò ìyàwó Adélábù, device tó fi ń track ó sáré ṣiṣẹ́ padà fún 4 days. Láàrin 4 days yẹn báyìí, device ọlọ́pàá fi ń track òun ti kú padà. Ohun tó wá jẹ́ kémi náà máa wò ó wípé ọ̀rọ̀ ìfẹ́ jòṣèlú òun rèé, torí àkùnrin wíbí àkúbẹ̀. Ìkílẹ̀ àwọn olólùfẹ́ wa ló gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Inú mi sì dùn torí ẹni ọ̀jọ̀gbọ́n ni. Nígbà tí mo ka comment yẹn bò pé ẹni yìí àsáwọn èèyàn pọ̀ láyé tó máa ronú. Mo ní lórí demand àwọn aláwọ̀kọ́ tí wọ́n ní 1 billion, wọ́n ní 1 billion yẹn kún lọ sọ sí àkáǹtì àwọn ní Kútọ́nù ní Benin Republic. Ẹni sọ pé ipe ó ní kiri kan tó fi máa ṣe transfer, pé táwọn ṣe transfer yẹn, ipò yẹn wà àkáǹtì wọn nítòótọ́. Ó ní ṣùgbọ́n wọ́n á track owó yẹn. Ó ní ìjọba Benin Republic yẹn gan ní ìjọba Nàìjíríà gbèsè fún. Ó ní wọ́n track owó yẹn, ó lówó yẹn 2 1 billion, ó ní mò ní jẹ́ wọ́n rí gbà. Ó ní torí pé kéèyàn tó lè gba 1 billion jáde lákàntì kan, kéèyàn tó lè wá 1 billion jáde lákàntì, ó láwọn requirement tí báǹkì gan need kó rí pé owó 1 billion jáde lákàntì. Wípé ọ̀nà àkọ́kọ́ nìyẹn, wípé tí akpẹ́yọ̀ tó fẹ́ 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 ṣiṣẹ́, wípé wọ́n ó send owó yẹn. Ó lówó tó dẹ̀ send yẹn, ó ní wọ́n á follow ẹ̀ up Pẹ̀lú ìjọba Benin, ó ìjọba Benin wọ́n mú àwọn tí wọ́n fẹ́ gba owó yẹn.
Tí wọ́n bá ti fẹ́ lọ gbà, wọ́n rí wọn.
Tí wọ́n bá ti fẹ́ lọ cash owó yẹn, tí wọ́n ti fẹ́ lọ gbà, ìbàjẹ́ transfer ni o, ìbàjẹ́ pẹ́ fẹ́ wọ́de o, oníjọba Benin mọ bí wọ́n ṣe mú wọn. Ó ní lórí demand alákọ̀ọ́kọ́. Wọ́n bá lórí demand ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ pé kún fáwọn ní Hilux méjì. Ó ní tó simple ní náà. Ó ní kí wọ́n gbé Hilux fún wọn, ó ní kí wọ́n lọ bá àwọn professional trackers, kí wọ́n ra fi trackers rẹ̀. Ó ní tí wọ́n gbé Hilux fún wọn tó fi trackers rẹ̀, ó níbi tí wọ́n bá gbé lọ nígbà tó bá, ó ní wọ́n ti fún wọn lára, wọ́n ti máa lò fún bí ọ̀sẹ̀ 2. Tracker ló fi sára Hilux yẹn. Ó wà lára mọ́tò káàkiri nísìn, ó wà lára àwọn cars táwọn gan lò.
Tẹ́ni ẹ̀kọ́ sí ní mọ́mi tó wà.
Tẹ́lẹ̀ kò ní omi tí tracker yẹn wà. So tẹ́ ẹ bá gbé bọ́ọ̀sì yẹn fún wọn, tẹ́ ẹ gbé Hilux yẹn fún wọn tí tracker yẹn wà lára ẹ̀, ẹni gbé ẹ̀tọ́ bá wà, ẹ ṣá lọ mú wọn ní ṣá. Mo sì bẹ́ẹ̀ sí ní track wọn débẹ̀. Wọ́n ní ẹni yẹn sọ pé yẹn ni ò bá ti lọ rọrùn jù. Ẹ kàn sọ pé ẹ ti comply, ẹ̀yin ìjọba, ẹ ti comply pẹ̀lú gbogbo tó fẹ́. Táyì ti comply tán, ẹ lẹ́ẹ̀ ti gbọ́ owó account, ẹ ṣe bẹ́ẹ̀, bọ́ọ̀sì ẹ gbé fún wọn. Owó account ni ẹ kú ti mọ̀ pé àti ìgbà ó nira. Bọ́ọ̀sì ni ẹ jẹ́ wọn, ẹ Hilux ni ẹ jẹ́ wọn gún lọ, ẹ ní fún wọn lára. Tracker ní òṣìṣẹ́ yẹn. Nígbà tracker bá ti wà lára Hilux sí, kódà tí ìjọba bá níṣẹ́, tó bá níṣẹ́ ṣe gan, tí ìjọba bá níṣẹ́ ṣe, mo lè ìjọba lè collide pẹ̀lú company Toyota Hilux, tí yóò sọ fún company Toyota Hilux pé n ta afẹ́kẹ́ sára mọ́tò yìí ni táyé pé ìyẹn ẹgbẹ́ òkú kò fún ní ṣe tracker. Ṣé ẹ pé inú ẹ́ńjìnì yẹn wà ipe ta sára mọ́tò yìí ni, táyé pé àwọn apòtẹ̀ ní nǹkan táwọn kan fi mọ́ track gan, táyé pé àwọn apòtẹ̀ ní nǹkan táwọn kan fi mọ́ check tracker lára ọkọ̀, táyé pé òfin ní rí. Nígbà ìjọba sọ pé yá o, company Toyota, ẹ bá a ṣe Toyota Hilux báyìí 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 báyìí, ìkan báyìí la fẹ́ kó wà lára ẹ̀. Kódà kó fẹ́ kó fi báǹbù sí lára wípé ìjọba la fẹ́ kó bọ́ǹbù, Toyota company lè ṣe dáadáa tí wọ́á jẹ́ ìjọba tó nìkan ṣe o, tí àwọn ìjọba táwọn tó ní wọ́n kú táwà lóye o. So ẹlẹ́ẹ̀kẹta, wọ́n sọ wípé kí ṣe wọ́n pèlè ẹlẹ́ẹ̀kẹta yẹn náà? Wọ́n ẹlẹ́ẹ̀kẹrin ni pé kí wọ́n ṣòfin tiwọn náà mófin, kí wọ́n lo òfin ṣẹ̀ríà. Ẹlẹ́ẹ̀kẹta ni pé Agbólóńgó àti Agodi Gate, àwọn èèyàn wọn tó wà ń bẹ̀, pé kí wọ́n fi wọn lẹ̀. Ẹni yẹn sọ wípé à ó ló dá bẹ́ẹ̀ náà, ó láwọn èèyàn tó wà ń bẹ̀, ó ní táyà kí wọ́n lè fi tracker sára àwọn èèyàn, ó láwọn èèyàn tó wà ń bẹ̀, ó ní wọ́n ti fi inú oúnjẹ, inú omi tí wọ́n fún wọn mu ní prison, wọ́n ti fún bá wọ́n ti fi nǹkan síbẹ̀ fún wọn, táyé pé nígbà wọn bá tú wọn lẹ́tàn láàrin oṣù kan, oṣù 2, wọ́n kìlà lọ́mọ, wọ́n lọ àwọn èèyàn lọ́mọ kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Wọ́n sáyé tú wọn lẹ̀, wọ́n ti pẹ́ tú wọn lẹ̀. Ṣùgbọ́n ó lórí ní tẹlifíṣìn wọn dájẹ́ pé láàrin oṣù 2 ni wọ́n tó kú lọ́mọ kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan tí wọ́n ní mọ́ ti pa wọ́n. Technology ti débẹ̀. Èyí tó wá kẹ́yìn òun ni ti òfin tí wọ́n ní káwọn kí Ọ̀yọ́ State government ó ṣe kó mú sẹ̀ríà wọnú òfin ẹ̀. Tí ibi tí ń pọ̀ wà ní ń gbọ̀ wà, ẹnu tá a fi sọpádé ogun àti sọpádé ogun mọ́ kí ṣe ìbágídé kó pe press conference náà, kó dẹ̀ announce pé àwọn ṣòfin, as from today, Ọ̀yọ́ State àti lo sẹ̀ríà. Síbẹ̀ ni wọ́n fi sọ. Nígbà wọn bá implement yẹn kọ́, nígbà wọn bá ti gba ọmọ tán padà, ẹnu náà gómìnà tó fi wá jáde yìí pé for so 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 reason the Sharia law have been cancelled. Ìgbà tá yẹ give point bẹ́ẹ̀ nìyẹn, ah, mo rò pé àwọn èèyàn lọ́pọlọ, bó ṣe yẹ kó rí gangan nìyẹn, but ìjọba wo rẹ̀ yẹ àti ṣiṣẹ́. Ìbéèrè táwọn bí náà ni pé nígbà tí wọ́n ká àwọn ọmọ tí ó lẹ́nìkan tẹ́ fi wọ́n lẹ̀ fọjọ́ fọ́sẹ̀ 3, wọ́n máa ká àwọn ọmọ ilé nìyẹn, ẹ gbà wọ́n lẹ̀ láàrin ọjọ́ 4. Ṣé èsè ìjọba olówó ní òkú rẹ̀ lẹ́wà ń lò báyìí? Kó sì òpó ọmọ tálíkà, olówó ní òkú rẹ̀. Àti pé àwọn eléyìí gan ní ìsìn báyìí, ní ìsìn báyìí, àwọn ìjọba yìí gangan ní ìsìn báyìí, ní ìsìn báyìí, àwọn tó ń campaign wọ́n ṣòṣèlú lọ. Gbogbo tá à ń ṣe yìí, ẹ ń bá wọ̀ gbòòrò ní ó mọ̀ tó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ àwọn ojúmọ́ wọn tó ń ṣe campaign. Ọ̀rọ̀ àwọn ọmọ yẹn bí ìgbà tí wọ́n ti gbé sásàìd torí kò jẹ wọ́n lógún.
Táìpó jẹ wọ́n lógún bí ọ̀rọ̀ ti àbúrò ìyàwó Báyọ̀ Adéla, ìyàwó àbúrò Báyọ̀ Adélábù àtàwọn ọmọ rẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti bẹ́ẹ̀ bá ń fi omi sòkúta tí ò jiná, omi rẹ̀ ó yàtọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ bá sòkúta sòkúta tí ò jiná, omi yóò ṣàyàtọ̀ lẹ́nu. Tí gbìyànjú bá ń lọ, tó bá ń lọ, á sáré ibi tí gbìyànjú ti dé. Ìjọba, à ń bẹ̀ yín, àárọ̀ yín, àtú yín o. Ó ti lé lọ́sẹ̀ kẹmẹ́ta báyìí o. Ẹ jọ̀ọ́, ọmọ tí wọn bá fún lóúnjẹ láàrin ọ̀sẹ̀ 3, ṣé ò ní kú? A sàn kó mọ̀ fún wọn lóúnjẹ, ṣùgbọ́n oúnjẹ tí wọ́n lè fún wọn kò lè tẹ́ wọn lọ́rùn. Ibi tí wọ́n kó wọn sí láwọn tán ti jí gbé, ibi tẹ́fọn wà ní, ẹ̀fọn lè rìn bẹ́ẹ̀, ejò lè rìn bẹ́ẹ̀, kèé sépè. Gbogbo àwọn ọmọ tán kó lọ, wọn ò lè kó wọn wá pé. Ṣùgbọ́n pé ìjọba gbègbè sí akínní, ó ṣeé ṣe kí wọ́n sì rí wọn kó wọn pé. Ṣùgbọ́n lè tó ṣe ló kọ ọ̀sẹ̀ 3 yìí, ọmọ kékeré tẹ́ni ọmọ sunú gbó, ó sunú lé gan-an, ó síkì, àwọn òbí ló mọ iye tó jẹ́wọ́lé àwọn lọ́sítù kátó ọlọ́mọ tí ń sunú gbó. Gbogbo àwọn olórí olórí sì wà ń bẹ̀, wọ́n kẹ́kọ̀ọ́ rí ibú jọ̀wọ́ orí yẹn kẹ́kẹ́ sí. Gbogbo àwọn òbí tó wá tó tí tọ́mọ̀ jẹ́ ọmọ wọn gbé àti ọkọ̀ principal, ọlọ́mọ tù yín inú o. Àti wà lóilé yìí, àti wà lóilé yìí náà o. Àwọn àfáà wa ṣèyí kí wa gbé gba góòdù, wọ́n ti ní tí wọ́n ti jíyàn gbé níbi àdúgbò kan, wọ́n ní ẹ sá lọ, kẹ́ ẹ sá kù, kẹ́ ẹ sá lọ àdúgbò mi. Olódùmarè yóò yọ wá o. Ìjọba, ìgbésẹ̀ àkíntẹ́ gbé lórí ti ìyàwó àbúrò Báyọ̀ Adélábù, ẹ dákun, ìgbésẹ̀ akin iléeṣẹ́ ọlọ́pàá ẹ ti wá gbé lórí eléyìí náà o. Tẹ́ẹ̀bà tí wàá bá rí gbé lórí eléyìí, àyẹ̀pọ̀ kọ́tẹ́pẹ́ ilẹ̀ ń jẹ́ o. Wípé ẹ̀fẹ́ bí àwọn èèyàn sòṣèlú ni, wípé ẹ̀fẹ́ bí àwọn èèyàn sòṣèlú ni, àyẹ̀pọ̀ kọ́tẹ́pẹ́ ilẹ̀ jẹ́ o. Ojú òní tiwa o, ojú tẹ́ fi wọ́n ní fún ìtìwẹ́ gbòòní di gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Ká tó lọ, iléeṣẹ́ Renix, ògùn tá a fi wé àti gbòṣe lọ́nà tìgbàlódé, táwọn èèyàn fi ń kun ojú oríṣiríṣi àìsàn lágọ̀ọ́ ara, wọ́n sì ń tà fún gbogbo wọn tí bí ojú ń sú ni àbí gbogbo nǹkan kan ń wọ́ kánú ara rẹ, kò sí oògùn tí ó sì kódà àwọn tó lóògùn spiritual léè tí ètò ẹ̀ tó sojú lásán táìpẹ́ tó wá kún sí ayé ni. Bẹ́ẹ̀ ni, tó rọ́ ọmọ ọ̀dọ̀ àgbà ni wọ́n tó sì mọ̀ nípa ewé àtegbò tó dájú. Fẹ́yìn tẹ́ wá fẹ́ báwọn dòwò pọ̀, nọ́mbà tó wẹ̀ ń wò lórí fọ́nrán yìí lẹ́pẹ́ wọn sí. Ojú tẹ́ fún wọn ní fojú onídìí mo kí ayé làbọ́rú ẹ̀làbọ̀yè ẹ̀yàbọ̀yè bọ́ ṣiṣẹ́.